Alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀dá tí ẹ̀ ń fẹ́ràn Kàbísanra, tẹ̀sí ń tẹ̀lé Kàbísanra. Ọlọ́run ní jẹ́ kí yóò bàjẹ́ fún ẹnì kankan wa. Mo sì ń kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ wa náà. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún gbogbo wa. Àkọ́kọ́, mo fẹ́ béèrè question kan ni tí mo dẹ̀ fẹ́ ká sáré dáhùn lórí ọ̀rọ̀ ìbéèrè yìí. Kí ni ìbéèrè náà? Ni wípé, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń jáde, tẹ́ ń pe Kàbísanra lọ́tún, tẹ́ ń pe Kàbísanra lọ́sì, wípé dákẹ́ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, àtá tí ẹnìkan náà fi message mi pé ẹ èló ló fẹ́ gbà á fún ẹ níye báyìí, kò sí tó kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Mo ní ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ó kàn mí, mi ì sì lè gba owó lórí ọ̀rọ̀ àáfàá mi. Mo wá fẹ́ béèrè question ní pé dídákẹ́ tẹ́ ní kí n dákẹ́ lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn, mo fẹ́ bi wá léèrè, ẹ jọ̀ọ́, ṣé bí mo ṣe ń ṣe fídíò yẹn, ṣé kò dáa ni? Bí mo ṣe ń gbé evidences jáde yẹn, ṣé kò dáa ni? Àbí bí mo ṣe ń tú àṣírí pé lágbájá yìí o, ihun tó sọ yìí kò rí bẹ́ẹ̀ o, nǹkan báyìí lórí o, ṣé àbùkù ni? Ṣé ohun tí mò ń sọ yẹn, ṣé kò dáa ni? Àbí pé gbogbo àwọn tí wọ́n wá ń sọ ohun tí ò dáa tó kù díẹ̀ káàtó, tá a wá ń sọ pé ihun tẹ́yìn sọ yìí kò dáa, ó kù díẹ̀ káàtó, ẹ jọ̀ọ́, ṣé kò dáa ni àbó dáa? Mo fẹ́ kí ẹ jọ̀ọ́ ká fi answer wa sí comment section. Ẹ jọ̀ọ́, mi sì fẹ́ ká bú anybody, mi sì fẹ́ ká ṣépè. Àtiwọ́ tó nífẹ̀ẹ́ Kàbísanra, àtiwọ́ tó nífẹ̀ẹ́ Kàbísanra, àlàyé ni mo kàn fẹ́ kó o ṣe sí abẹ́ comment section. Ṣé bá a ti ń ṣe yẹn, ṣé kò dáa ni àbó dáa? Tó bá wá sọ pé kò dáa, kí ni reason tí ó fi dáa? Tó bá sọ pé ó dáa, kí ni reason tó fi dáa? Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Bàbá wa ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tọ́lá Yunus Ayélára Second, ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ṣéwù, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wọn. Bàbá wọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún wọn, kò sì ní bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa náà tá à ń tẹ̀lé òdodo. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Kàbísanra rèé o. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Salamu alaykum.